Ẹ ǹlẹ́ o, olórí ibú oní ẹni gbẹ́nu léyìí.
Ṣé ò sí?
Wọ́n ní òṣè.
Ohun kan náà.
Ńlá gbẹ́kẹ́.
Lálùkò fọ́.
Odídẹrẹ́ nìkan ní kẹ́tì ẹ̀ mẹ̀yàmẹ̀yà.
Tí èdòtú fẹ̀ mi ojúmọ́ rí tí mo wáyé.
Ẹ̀yin ni ẹ dájú ẹ iṣẹ́ yẹn rẹ o, wèrè níyìn o, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín o. Ẹ rí irú ọmọ yìí, ọmọ ẹ̀kẹ́ yìí, ẹ ṣe fálábà, ẹ ṣe fún un, ṣé ẹ fẹ́ pamọ́ lọ ni?
Àwọn ìwà bá mi jà ní.
Mo wá o, èmi fẹ́ já o.
Èmi è já.
Èmi á máa já o, sẹ́mi ó wòran ni.
Ọ lórí ríǹgì nù, èmi ọmọ já.
Èmi ó wà máa wòran kẹ́ ẹ gba odidi ọmọ kẹ́ ẹ padà lọ sí.
Kí ló ṣẹlẹ̀?
Ifá tẹ́ ẹ ṣe fọmọ yìí sọ́gbọ́n lórí ẹ̀ ti gbé pẹ̀lú irú ọjọ́ tí bẹ lórí ẹ̀ yìí. Àdégbòfọ̀ tí mẹ́yẹ okó sùn lé ní lórí.
Níbo ló ti rí ọkùnrin?
Ẹ ọmọ mi ni o.
Bàbá mi ni.
Má yà kò ní àbí wọ́n ṣépè fún ọ ni. Mo ní mo fẹ́ wá dàbí irú wọ́n ṣépè fún ọ ni.
Ọ̀ ń bọ̀ wá náà ló ń gbéra ẹ ló kọ kó kọ, wọ́n mọ̀ pé wèrè, wọ́n mọ̀ pé kíní kan. Ṣé lèmi lọ ń bọ̀ lọ wá ṣe gbogbo ilé?
Ọdún ẹ̀ mọ̀ ń bọ̀ o, torí bọ́ bá dúró bí odó, mo fẹ́ bọ́ dúró ní o, tó bá dàgbẹ̀rẹ̀ bí odò kí n bọ̀ sàn. Kí n fi yí ọ pé odò tó bá gbégi gbùngbùn ò ní fàárẹ̀ sàn lọ.
Sọ́wọ́n ọ̀sẹ́ni tó ń bọ̀ wá bá mú ọ ni.
Tẹ̀bí wọn náà ni.
Èmi.
Ìwọ.
Màmá ṣẹ́kù bí kan. Tó a bá lò dìgbín máa ní mo di kòkò máa dí ọmọlé ọ̀kà sí lọ.
Ìgbé ọ̀sà lèmi. Bẹ́ẹ̀yàn bá fi kòkò dégbé ọ̀sà lójijì lólúwa rẹ̀ ọlọ́ọ̀rẹ́ gbé kúrú jẹ́ lú ẹ̀bọra. Kí ni sí ọ rí?
Ẹ bó bá wá rí bẹ́ẹ̀ náà, ṣé n tí wàá kànú ká máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bá ń sí mi?
Ní kí n máa wòran kọ́ ọmọ mi ó kú. Kí lẹ̀ ń wí yìí? Kí lẹ̀ ń wí yìí?
Tí mò ń wí báwo bí ẹni tó rìnrìn ògbé.